Guys, there is a confession. There is a confession that Adura was the one that collected that money, that collected the money and sent that 3 seconds video. Yes, he was the one. And he has run away, guys. Come and watch this video. Like and subscribe to the channel. Adura is a betrayer.
So can somebody please call Adura, Mohbad younger brother, to come and see this news? Maybe his brain will reset. This man you see here is an SDP candidate in Ondo State's governorship election, the last governorship election. This man was pushed at the back of his balcony and the man by one of his wife. Now, why did people get to know about this case? Eyewitness review. People that were present review. People that were ready for the man to get justice review. But in Mohbad's case, we have a case similar, like somebody accused, just like this actor, Yomi Fagbemi. This actor here, he said something similar to this, and he said this is Adura, that he wrote this message to him. Adura sent this message from the early stage of this matter and said, "Oga, I have a case. My case is just like the case of this man now. Somebody pushed my brother. I have a video evidence to read, but you have to pay me 3 million naira and I will reveal it to you." I cannot explain what kind of brother is that that will be asking for money to give evidence to something that will help your own brother get justice. You ask for money. Without the money, you did not give that evidence. What did this man do? He quickly went to the police and reported the case and said, no, they have to get this guy arrested. They have to get him. That if you can have a case like this, then every proof that they need is already available. But today, I think the guy was questioned, but I can't remember when last anybody say something similar, like maybe the guy was arrested. I don't think so. But if you have that information, you can tell me. But I don't think there was a time Adura was arrested. If you have contrary opinion or contrary information to what I just said, fine. You can air your view. But you can see, my point of view is that if anybody wants these guys to get justice, the people present were the people who were supposed to, Nigerian government were supposed to hold accountable from day one. From day one. The person that said this thing about this man now, that kpai in Ondo State, is because the person wants justice. If that person don't want justice, the person will dribble the whole country the way they have dribbled people around Mohbad case. So it is obvious that Adura, you need to see this news so that maybe you will have a rethink and ask yourself that, so person just kpai, never even reach 1 week. They already know what is up. They already say this is what happened exactly. So why is my own case different? Your own case, and some of us still put our eyes on you because of the message that actor say you sent to him, which it is evidential. Nobody say you talk am with mouth. It show proof. Say you send her this message. Ask for 3 million. Oga, since 3 million no come, you no release evidence. We still dey wait. Open your eyes. Think about this. Peace and love, everyone.
Kéèyàn worú boy tó ń parọ́ fún wọn pé èmi ò wọ́n ní kọ́ arrest èmi mi ṣe frog jump torí bó ṣe ń block. Kò ṣe pé pọ̀pọ̀ yìí ti ṣe lálá, kò ṣe pé lẹ́ẹ̀kọ́kọ́ tó bá ṣe rè o, ó ti ṣe rí gbà kan o tó lè mi lọ jí stamp kínní àwọn ìjọba náà máa bá ṣẹjọ́, ó lọ kó gbogbo evidence, ó kó lọ́bẹ̀ kọ́ta mi lè lo ẹ̀wọ̀n. N tó rò pé what they expect me to be doing, tó máa rò pé àwọn ń jẹ lọ agbára táwọn ní. I detest, I detest all of you. Ó wá ṣe tán, ó fẹ́ ràn ọ̀tá mi lu ẹ̀wọ̀n, ó fẹ́ fìyà jẹ mí, ó fẹ́ káyé ṣe yẹ̀yẹ́ mi, ó tún wá níṣòro, mo tún dúró tì í. After these people thought they spoke to me, they think Yomi oya forgive him. I am not worshiping your money. It's because of a public project that one want to succeed. So if this is what will be coming with whatever you are doing, then to hell with you. Ẹ nẹ́rìí ọkàn, ẹ ní conscience, ẹ ní bí ní ṣe láwọn ọmọ tó ẹ fẹ́ kọ́, ẹ fẹ́ káwọn ọmọ yẹn tiẹ̀ kọ̀ wò yín kálùbárí kára yín padà bọ́ sára, because if this is how people run their life and you are sticking with them, you have a serious problem.
This guy has shown the tendency. Ó fẹ́ rán ọ̀tá mi lọ ẹ̀wọ̀n gbà yẹn tòró bìlì pé àjọ wàsáàwù tó o bá ti tẹnubọlẹ̀, òun ló ń tẹnubọlẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá. Òun ló mọ̀ pé Yomi ṣe kiri kan, òun ló mọ̀ pé àwọn yẹn fẹ́ ṣe. Kò pè mí sọ ẹni yẹn kò rò kó pè mí pé, "Ah, Mr. Yomi, mà gbọ́ nǹkan báyìí báyìí, ẹ kà wá kẹ́fù pẹ̀lú àwọn ọlọ́pàá yìí o." Kí ló dé tí bọ́ọ̀ ṣe rò pé kó lọ lẹ́yìn kó bá Kàrímọ́ pàdé àpòpọ̀ kọ́ lè rán ọ̀tá mi lọ ẹ̀wọ̀n? Kàrímọ́ tó jọ ń tó èmi pàjọ wá justice. Mo tún forgive. Wọ́n believe pé because they are donating for me, they can control me. Forgive him, let him be doing. Ó tún ṣe, ó tún wá bẹ̀rẹ̀ the same thing again. Gbogbo àwọn tó ń pera àwọn tó ń sọ pé àwọn èèyàn aláàánú mi, àwọn kiri kan, if that is what these are people tó ń kójọ, èmi kọjá ẹni tí wọ́n fi ṣe wèrè bẹ́yẹn. Ẹ wá ṣe gbogbo wèrè yẹn tán, ó tún bẹ̀rẹ̀ the same thing. Dájúdájú ẹ̀yin lẹ ràn, dájúdájú ẹ̀yin lẹ ràn. Ẹ̀yin náà lẹ́yìn engage pé ẹ̀yin tèmi, ẹ̀ tún máa lọ fún support kọ́ lè destroy Yomi yẹn, káyé má tẹ̀lé mọ́. You now come out and act as if back on lẹ ṣe. You are nothing. Ìgbà tó bá rò bó jẹ́ nǹkan yẹn ló jẹ́ nada. Tí o bá ń ṣe ohun tó dé tó ní kọ́ àwọn ohun tí o bá ń ṣe pé mo fi àsìkò tèmi lẹ̀ pé I want to have human rights as my pet project, kí ló fẹ́ fa gbóná dandan yẹn? This individual will, he kept quiet. He saw nothing wrong in what he was doing. And those people that are saying they are close to him, òun lọ, they are coming from your part circle. Ẹ̀yin lè máa polè kó wájà, ẹ̀yin lè máa ní hosanna, ẹ̀yin náà lè máa ṣèkà lábẹ́. You know all this divide and rule. Ẹ jẹ́ àṣewẹ́ pàǹ tẹ́lẹ̀ lójú ọmọ, ẹ jẹ́ àbátì ẹ̀jẹ̀ lábẹ́. And I will be afraid of such people. Kí ni wọ́n á ń jà fún justice fún? I will finish, I will arrest àwọn yẹn tẹ̀ síbẹ̀. If that is the character tẹ́ni ẹ̀ síbẹ̀, àtàdúrà o, àtọgbọ́n orí o, àti gbajú gbogbo ẹ̀, I will trash you down. Ìfẹ́ bóyá tẹ́jọ́ ń kóra yín jọ pọ̀. If people come together and that is the evil they want to do and they can't speak truth to themselves, it's inconceivable. Kó wá jẹ́ the same individual kó bá wo sùsùn ẹni tí ò já mi, kí lè fẹ́ fi kí ló ṣòtì ẹ̀jọ̀ tó fi ń wéra wọn ni? Ká ní pé iṣẹ́ tó ń ṣe lèmi ló ń ganu sí, a lè sọ pé Yomi, ìwọ ló ń kọjá ìyá rẹ̀, bọ́ọ̀lì ló ń ṣe gbogbo wàhálà yẹn, kí fi kí ṣe wàhálà. Now let me deliver to the public. They saw him blatantly bó ṣe ń mú irọ́ mọ́ irọ́. I could remember. Kí ni mò ń wá kiri? Ṣèbí torí pé gbà tí mo ti stoop so low, ẹni tí ò tó sọ fẹ́mi kémi máa búra tí mò ń búra, mo kọ̀ báyìí pé wo, let me just, they want to talk about social, let me just do it. Ẹni tí ò yẹ kó ẹni tẹ́mi èmi ló yẹ kí n máa question pé, "Are you people genuine?" Èmi ló ń question kí n máa búra nítorí mo stoop so low. If I know that is what helping the foundation means, I won't have even accepted it. I won't even go that route because they are never consistent. Ẹ wo bí tójú ogun lè dé sí. Ẹ wo Àbújá, ẹ wo àwọn tó yẹ ká ti arrest, ẹ wo àwọn tá fẹ́ arrest. Coming to say àwa la ṣe, àwa la ṣe. They don't even look at ẹ gbogbo wàhálà tí mo ti ṣe. Mo ti gbéyàn kan, ẹ mọ role tí mo play, ẹ mọ nǹkan tí mo ṣe, and they could not even put their eyes, wọn tẹ̀lé bẹ́ẹ̀ni ojú wọn ìṣe mi pé ha, adẹ̀ ti insult Yomi gan. So ó sanwó fún àwọn ọlọ́pàá láti Àbújá wá, ó fi wọ́n sòtẹ́ẹ̀lì, ó dẹ̀ ti wọnú gbó lọ pẹ̀lú àwọn ọlọ́pàá míì, wọ́n ń wá àwọn suspect yẹn. Ó wá tún padà rí kan nu wọn, that which is spending tó yẹ káwọn ọlọ́pàá yẹn bá mú, wọn bá mú. Àwọn ọlọ́pàá yẹn wá bá àwa kà fáwọn lówó, àwọn ti padà mú spending káfẹ́. Àwa la jẹ̀bi Yomi. Àbòsí tá à ń ṣe lẹ́yìn, ó máa padà wá tù. Rìkíṣì máa padà jẹ́ ká ayé kan rí wa sá. Bọ́bọ́ yóò jẹ̀bi wa, kò wá tọwọ́ bọ ohun tá à ń ṣe, òun ló ń ṣe nǹkan ẹ̀ lọ. Àwọn ọlọ́pàá yẹn ló ṣe alábàjọ tára ṣe máa kan Yomi yẹn. Ta ló ṣé mo gbàdúrà kọ́ mi ṣe adúrú wàhálà tó yìí, kéèyàn kan wá sọ fún pé ó ń parọ́ ni, ó ń gba glory àwọn kan. Ta ló ń bá yín du glory? Ṣé mi mọ̀ pé àwọn nǹkan wà nù case ni? Mo wà, I was still in pain that ládùúrú owó tí mo ná, wàhálà. These people refuse to come and pick the suspect. Mo dẹ̀ gbọ́ pọ́n ti mú lẹ́yìn ìjọ́ kejì. Ah, mo dẹ̀ give announcement mi ì ṣe galivanti pé èmi ni mo ṣe o, because kí là ń bá ká. And this After this explanation, they failed to say, "Let's go and apologize to this individual." Ìwọ tó fẹ́ pè mí pé go and apologize, if you cannot ask them to do that, then tí o bá gba ègún tó máa máa rántí sí ayérayé, you will never make it in life again. Never make it in life again. Tẹ́ ẹ bá fẹ́ pàdánù, tẹ́ ẹ bá fẹ́ ṣòfò, tẹ́ ẹ bá fi wèrè lọ mí, ẹ kóra yín jọ, kẹ́ máa ṣépè yín, kẹ́ máa bẹ́ẹ̀ bú yín, ẹ ra data, ẹ fi iṣẹ́ ìtọ́lọ́run sílẹ̀. Ìwọ tó bá wọ̀ pọ̀ Ọlọ́run fún ẹ lókìkí àbú fún ẹ lówó, ẹ kóra yín jọ, ẹ gbádùn ara yín. Mo fún yín lóṣù kan, ẹ máa ṣe everyday. Àwọn tó bá like mi, wọ́n máa wá wò yín, ẹ enjoy ara yín, because n tẹ́mi ń ṣe yàtọ̀ sí n tẹ́ ń ṣe. Kò sí self dignity, kò sí purity of heart to say ẹni bọ́bọ́ yóò kì í ṣerú wa. This is an actor. If whatever it is is in name, ó sì ń ṣe àwọn ilẹ̀kùn kan, àwọn ibì kan wà, mo lórúkọ mi lórúkọ, orúkọ ti tán kò tán, ó sì wúlò nínú struggle yìí, and that is the best thing and better things that people should know. Mo wá ṣe àdúrú wàhálà tó tó yẹn tí mi ò mọ̀ pé ọkọ tiẹ̀ wà ń bì kan tó fẹ́ gbàràdà, and they broke my heart. A police officer, a public officer did that to me. Mo wá feel pain pé ah, wọ́n lọ́hùn, I never knew àwọn tí ẹni yìí sọ pé tó ń lóun rágàgàbò àṣà àwọn ló wà ń di ọ̀rọ̀ yìí. The right thing to do is, if I react towards those people, ẹni tó bá tọ́ dáadáa, tó ní self-respect, tí ò rí mi bí elébi, you will request, come and ask me. Mo fẹ́ decide, I need to ask you, my brother. Mo gbọ́ nǹkan báyìí, mo gbọ́ nǹkan báyìí, and these are my people. Let me know. Táwọn ilé bá máa lágbára jùlọ Gani Adams lọ, wọ́n máa ti ní kí má rìn, wọ́n máa ní kí má rìn títì nígbà tó dọ̀rọ̀ King White. When the boy was making a mess, ibi tẹ́ bá ti mọ̀ pé ó jura wọn lọ nìyẹn o. Àwọn tó ti jẹ́ nǹkan nu ayé wọn ní ṣe bálabàla o. Mo fi sáré mọ̀ sí mi búra tó bá yẹ pé wọn parọ́ kí sáré mọ̀ sí mi pé mi láàrin ọjọ́ 7. When I went to Gani Adams, mo lọ fẹjọ́ King White sùn. He said immediately I got to here, àwọn èèyàn pay attention àwọn sí. That is what leaders do. Àwọn tó máa padà jẹ́yàn lọ ayé, tó máa jẹ́yàn lọ tí wọ́n ní fagídí lò. Ó ní immediately I called King White. He told me his history pé yeah, close to smile gan kékeré lọ́gbé wọn ní OPC. Àwọn dẹ̀ fi sí media department. Wọ́n ní immediately táwọn ti gbọ́ pé wá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, táwọn ti ń gbọ́ pé ó ti ṣe nǹkan pẹ̀lú ọ̀rọ̀ Mohbad làwọn ti pè. Nígbà tó wá di pé wá attack mi yẹn, táwọn sọ, àwọn èèyàn ló pè wọ́n pé ẹ wo ohun tí boy yín lọ ṣe sí Yomi Fabiyi. Tó bá ń sọ̀rọ̀ owó, ṣé mo lówó tó ààrẹ Gani Adams? Tó bá ń sọ̀rọ̀ ipò péyàn ní troop gbogbo ẹ̀, ṣé mo ní tó wọn? But that is what leaders do. He said he called him. Wọ́n ní Mr. Yomi, àwọn tó wà lára wọn kú tẹ̀lé mi lọ. Ó ní mo ní kó ṣe undertaking pẹ̀lú handwriting ẹ̀ pé ohun tó ń ṣe sí Yomi Fabiyi yẹn, go and stop it. Jáwọ́ nu nǹkan tó ń ṣe yẹn. He said he refused. Àwọn dẹ̀ rán wò. Mo ní sà, mi fẹ́ lórúkọ, mi fẹ́ kọlù yín, mi fẹ́ kó fún mi kọlù yín, mi fẹ́ dárúkọ yín sí wọn tó ṣe. Mo ṣe ni wàá fẹjọ́ ẹ̀sùn yín kẹlẹ̀. Wọ́n ní I have spoken to him. Mr. Yomi, I did not call you. Wọ́n ní èmi ò kí ń dalẹ̀. Mo ṣe rí pé yìí ló wá ń bá táwọn èèyàn pàkíyèsí mi. Wọ́n ní kó bá jẹ́ nǹkan tó bá jẹ́ lómi nǹkan, àwọn máa sọ pé n tó ń ṣe ò bójú mu ká bọ́ọ̀sì bọ́ sí. Àwọn dẹ̀ sọ pé stop what you are doing towards that man. Ó ní jà àwọn ò ṣe mú. Mr. Yomi, tẹ bá bínú, tẹ bá rí ṣe bá ṣe fún, I will never be angry. N tó ń pè lẹ́ni tó lóòótọ́ nìyẹn. Ẹ lọ wo orú àwọn yẹn, ọmọ wọn máa wà òkè. Wọn ní they don't give unnecessary "I want to be loyal." That's not when you know the truth and you choose the bad way. You are not being loyal. Ìjẹkújẹ ni. O ò ní self dignity ni. Kọ́ dálẹ̀ kọ́ túṣà. Àpàdé justice, àpàdé justice. Ní gbòòrò ayé anywhere kò jọra wọn. Only these people that are close to them are deceiving themselves. Pé wọn náà ti just the way Baba Mohbad náà sọ, òun ti ní frame jù mí lọ. Ẹni tó bá wo ohun tí boy yẹn ṣe, ó ti padà fi tiẹ̀ kó bọ́lọ́pàá yẹn o. Because they don't know I have all this evidence. And I'm pursuing it to the last.
They will pick all of national security. They will go follow Babuda because wọn ò mọ ohun tó tẹ́rí sí. Èmi, the order is from the president. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí tí kọ̀ọ̀kan dàrú sí tọ́nà ń jà bẹ́ẹ̀, ta ni wọ́n ń dà láàmú kó wọ́n máa take over, wọ́n máa ṣègbà kan pẹ̀lú lù, because onílù ò ní fẹ́ kí lu òun tú. There is no sense of dignity and utmost respect pé this man is an adult. Ládùúgbò nǹkan kò yẹ kó ba pé side ọ̀dọ̀ wa lẹ́tọ́ máa lọ máa ṣe tánà díẹ̀. Ohun tó bá ṣe ń bẹ̀ yẹn, àwa náà la ṣe. It is still our glory torí we all know we are together. Kí ló dé tẹ́ tó máa fẹ́ lọ hijack ohun tó ṣe? But the truth they will not tell you is, àtàwọn tó ń pretend tó ń pè mí tó, they are part of what they are planning. They wanted to rubbish and take over everything. Yet níta gbangba, wọ́n máa question mi, wọ́n á fi ìbéèrè tó máa rubbish mi, wọ́n á ní búra èké, wọ́n á ní ṣe bálabàla, wọ́n sọ mí di gbá wọlé, sọ mí di rọ́dọ̀rọ̀dọ̀ mi ìbínú. I kept on. But when it was time, kò sẹ́ni tó máa lóhùn jẹ́yàn gidi tó lóòótọ́ tó ní ohun tí bọ́ yẹn ṣe tó sọ pé, "What is all this?" Débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ń lọ́wọ́ pé àwọn tó súnmọ́ wọ́n recruit and they begin to say, ẹ wá irọ́ tẹ bẹ̀rẹ̀ sí, ẹ bẹ̀rẹ̀ sí wá irọ́ tẹ máa pamọ́, ẹ bẹ̀rẹ̀ sí fún jẹ. They thought it will affect me. Kò ṣe kó affect me. Mo kàn báyìí pé worst case scenario, ṣèbí n tí bá fẹ́ rí mo fẹ́ rí ni. I will protect my mental health. Báwo lèèyàn ṣe máa wò mí sùsùn, èèyàn tó fẹ́ máa ṣèkà tó ń ṣe hàn mí lójú, ẹni tó bá ṣe tánà dí mi tó ń ṣèkà burúkú, ìgbà yẹn máa rí wọn comment bẹ̀, wọ́n máa show solidarity. If that is oh lápọ̀nlé lọ́dọ̀ bí wọ́n nìyẹn. Tó bá jẹ́ donation ló ń ṣe tó believe pé torí ẹni máa fi fọ́ fún ẹ tí wọ́n máa bẹ̀rù láti take action, to hell with you. That is to tell you that your donation kò lè make sense. Tó bá ṣe tánà dì, your donation will make sense if you are doing the right thing. I don't want, mi ò fẹ́ donation ẹ̀bìtì, mi ì fẹ́ donation tó máa mú mi ní mental slavery. Mi ì fẹ́ donation tó yẹ máa believe pé òun lè rí dínkù mi anytime. Mi ì dẹ̀ gbọ́dọ̀ react. So if I go through all that, somebody is not sitting and say, you can't just command me and say, go and apologize for what? Apologize for what? That they ridiculed me, they rubbished me, they kò sí ohun tí wọ́n ṣe tán. Gbogbo àwọn tó ń ridicule mi, tó ń parọ́ kiri kan, wọ́n ń kóra wọn jọ, wọ́n dẹ̀ ẹ máa ṣe lọ jàre, bàbú fara ẹ̀ lọ. And when you react, these are the people they say, why would you do that to them? But they can do that to me. They can do rubbish to me. So they won't donate. Yet, ẹ fẹ́ gbà, ẹ fẹ́ gbà. Ẹ má yẹ kí èèyàn kan gaslight yín o. If you want to follow them, free free. Èmi ò ṣẹ́wọ́ zero. Try to add up. Àwọn òótọ́ tèmi máa sọ fún yín with confidence. Mi ò lọ bá wọn, mi ò ṣe wọn. All I just did is, this is what you people are. Mom Ire, who is Mom Ire? I just yanked them off because they are becoming overbearing. Wọ́n wá fẹ́ sọ̀rọ̀ wọn di, wọ́n fẹ́ sọ̀rọ̀ wọn dọ̀lọ́hún. Ìyẹn tó ń gbé wọn lórí pé tàbá fún jẹ, mo fi Ọlọ́run bá búra kí gbogbo host kẹ́ bẹ̀rẹ̀. That is not what I do. Advantage burúkú ni. Advantage ni fún mi ní stage because ohun tó máa ń jẹ́ kí iṣan tèmi àdọ̀pù ni tẹ bá ti wò pé sọ̀rọ̀ ayé ọ̀tá tó ti ọ̀tá ọ̀báyọ̀mí tó ti wà lórúkọ mi yẹn, tí mi ì bá rí ọ̀tá mi ì lè ṣiṣẹ́ púpọ̀. Tí bá ti rí pé tí ń gang fight yẹn, Jésù Olùgbàlà àti gbé nǹkan tí mo mọ̀ jẹ́ dé, ìgbà yẹn ni ṣan mi máa bẹ̀rẹ̀. Ẹni pé tẹ́ bá ti ń ṣe wèrè wọn yẹn, mi ò ń fọ́ máa wá live straight ni kẹ́ lè mọ̀ pé èmi ò lọ bọ́ sí kọ̀rọ̀ mi ìwò yín o, iṣọ́ wà ńlẹ̀ bí wèrè. Torí mi ò ń ṣe dọ̀tí. Màá jí láàárọ̀, màá ní mo fẹ́ bàbá tèèyàn kan jẹ́. Màá jí láàárọ̀, kí ló tí ní ìfẹ́ bá ń jẹ́ bẹ̀? Èmi kan tí mo tí make ẹ̀tọ́ life mi, màá fi àsìkò tèmi lẹ̀, màá ní èèyàn kan ní fẹ́ máa bá tiẹ̀ jẹ́ kiri. Ní tí máa bá tèèyàn kan jẹ́ tó máa dó dé mi, máa dó dọmọ tí mo bí.
Ìyẹn ni wọ́n máa ṣe kiri. So tọ́wọ́ náà máa ti kádàrá gbogbo ohun tẹ́ ṣe máa kọ́ àṣẹ yín má dúrà ni wọ́n á fi yín ké tutù lẹ̀ báyà máa gbádùn láìfù mi lọ. Wọ́n á ní, "Ah, Yomi yẹn, nǹkan tí mo ṣe like ẹ̀." Gbogbo wòlímọ̀ tẹ́ ṣe yẹn lè máa fi kó mi jẹ. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá pariwo mi, tẹ́ ẹ̀ ṣe àwọn bá ẹ wọ àwọn àgbàlagbà. At this stage of this kind of struggle, ẹ jẹ́ ká bára at this stage of this struggle tí o ṣe pé mo lọ gba rìbá ń bì kan kí má bàa wá justice mọ́. Ẹni torí ẹ̀ pé kan ṣó gbọ́dọ̀ wò pé time yìí ló ń fẹ́ bring me down. Tó bá jọ ọmọ èèyàn onítọ̀hún yẹn nọ́mbà wa at this stage, bàbá Mohbad gan ṣe gan ṣe tẹ́. So, but because they are being financed with some terrible people, wọ́n believe pé everything is about money. Ẹ má kọ finish ara yín because ẹ mọ tó ń drive oníkálukú. It doesn't make any sense. If you were silent and you encourage, you directly motivate those that were trying to attack and bring me down, trying to ibi tí wọ́n ṣe sí tọ́wọ́ láwọn ṣe síbẹ̀, then you don't deserve the right to react when I actually express the pain I am into. Àwọn tó lọ́gbọ́n nú ayé, that's why I would always see when you see people like Rohan Ghanaian, wọ́n sì ń jẹ́yàn nú ayé lọ because they know when to act like true leaders. When people are just unnecessary dirty praise singers, ẹjọ́ wò sórí TikTok, ayé gidi gan wọn ṣe ayé bọ́ yẹn ṣe yẹn. Àwọn tó wà nù ayé táyé mọ̀kọ́ wà nù ayé, they know that n tó bá ti mú ẹ tẹ́nu ẹ tó ti cover nígbà tí ọmọ ẹ ń ba tèèyàn jẹ́, tó bá wá dáná yá fọ́mọ ẹ, ò ní bọ́ta sọ pé, "Ah, máa sókè dílẹ̀ òkè wéré ló sọ dílẹ̀." That's what they did o. Torí n tẹ́ gbóyin mọ́ mi mọ́ ni pé I am totally committed to the cause of justice. Mi ì fẹ́ kí gbogbo owó tẹ ná, wàhálà yín, èròǹgbà yín, kí ikú ọmọ yẹn kó bá lọ lásán, kí ohun tó ṣẹlẹ̀ sí yẹn kó bá ṣẹlẹ̀ sọmọ tẹbí. Èmi ò fẹ́ kó ṣe kí ni kó lọ lásán, kó pòfo. And that is why I have dedicated my time and life. Àwọn tó gbọ́nú ayé tọmọ mi ní sacrifice, wọ́n rí i pé I am doing the right thing, and the right thing for them to do is to keep encouraging me. Wọn ní nítorí àwọn ń donate kọ́ bẹ̀rẹ̀ sí lọ rányàn lọ, ẹ lọ blocking tó ń ṣe. Àwọn tó ń rányàn pé kọ́ block yẹ náà lọ ń bọ́ta sọ fún yín pé Yomi yẹn o, ha, onígbéraga ni o, Yomi yẹn o, ó ti block. If you listen to them, it's because you are like them. Mi ò ní problem. Tẹ́ bá ẹ form church, ẹ dájọ́ sílẹ̀, ẹ lè dá sàlátúlẹ̀ sí lórí Yomi irúkọ yẹn, ẹ kóra yín jọ pọ̀, kò lè kò bá kò béwu dé náà, because at the end of the day náà, tí ó bá ti sí sí kankan, àwọn tẹ̀lé pé kọ́yà kọ́ lọ ṣe kọ́ lè fún yín ní content, wọn ò ní kankan ń bọ̀ bẹ̀. So you can decide to do it. Nígbà tí bá ṣe tán, ẹni tó yẹ kó fún l'apology, ẹ tún wá fẹ́ pa ẹni kó fún ọ l'apology, because if you decide not to donate to the NGO or to what, tó bá stop, ẹ̀yin lè fẹ́ kó stop, but tó bá ti wọ́n náà kó stop, èmi mọ̀ pé whoever tó bá remove rẹ̀, because you are weaponizing your God will replace you. The worst tó lè ṣẹlẹ̀ ni pé tó bá yẹ pé 2 months ló kù, á padà di 4 months, á padà di kíni. Mo ń bọ̀ jàre, sorry, mi send invitation o. Ẹ yọra, ó ṣèṣì ni fẹ́ eléyìí tó kọ̀rọ̀ kan fẹ́ Primus ìta kìíní kan yẹn, fake account wọn. Mo ti block ẹ, báwo ló ṣe wọlé? Ok, ọ mute. Ẹ bá ti ẹ mute wọn, blocking ni ìráyè wèrè o. Exactly, cheesy. When they can't control you, they call you, they call proud. Of course. So that's why I'm only saying that no matter what you're doing, you must ask me. Can I hear your view? Because everything is Yomi alone need what? Need you for what? For a cause that we are doing together. Èmi mo sacrifice ara mi lẹ̀, mo submit ara mi lẹ̀. Kò síbi tó ti kọ́ fún mi pé case báyìí ni wọ́n ṣe. Nobody is giving me the mandate pé ọ̀tọ́ fún mi ní target pé.